Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Ìgbà ọ̀sán ẹlòmíràn o, wọ́n sọ dòru. Ayé tó tó ayé ẹ̀jọ̀wọ́, wọ́n sí mi lọ. Mo ṣe mo dúpẹ́, ìwà túnde túnde. Ọlọ́lọ́mọ bá ròde omi tèmi ẹ̀ṣọ́ ọlọ́gbà túnde. Máa lọ rẹ̀. Ẹbí omi tèmi, ọba tèmi, ọlọ́lọ́mọ bá ròde lọ. Ọba tẹ̀ òwò ìwọ túnde, lómi tèmi o. Mo ṣe òwò ògo Olúwa, ọlọ́lọ́mọ bá ròde ọmọ ẹni wọ́n máa pè. Ẹ ṣètọ́jú Fúnkẹ́, ó ní tèmi o. Aya Peter, ó ṣe aya Peter, Fúnkẹ́ mú bá ròde. Ó ṣe o, ó ṣe o, ó ṣe o, àsìkò lórí pọ̀. Ọ̀sán bí ewé, ọ̀sán bí ewé di o. Òmàmà lẹ́yìn, ìgbà ló sọ wọ́n mi lọ́wọ́. Fúnkẹ́, ọ̀sán bí ewé, ọ̀sán bí ewé di o. Ọ̀sán bí ewé, ọ̀sán bí ewé di o. Peter, gbọ́dọ̀, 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 òmàmà lẹ́yìn. Nítorí bá ní máa gbọ́dọ̀. Ẹ̀sán, àṣàlà máa lókun òfẹ́. Ẹ mọ kí ló mọ ìdàgbò àìndé ilé wọlé mi. Ayọ̀ wọlé mi, ẹ má ṣe gbàgbọ́ gospel tẹ̀sán fẹ́ Ajayi. Gbèsè tá ti nà gospel ọ̀fẹ́ sọ pé. Fúnkẹ́ sọ pé bàbá mo wó lọ níwájú ẹ̀ mọ̀mọ́ bá mi wá Yorùbá mi sí. Bàbá mo wó lọ níwájú ẹ̀ mọ̀mọ́ bá mi wá Yorùbá. Bí o bá sí ọ̀nà yìí ó tẹ̀lé o. Ọmọ ti gbà ó lè dàbí, àlùjọ lè dàbí àrà. Ẹnu ìbálòlù tó kú tọwọ́ pẹ̀jọ́. Ayé ẹ má bá wí, ayé ẹ má bá sọ̀rọ̀ láì. Àjẹkùn tó kò lò, etí wọ́n ti di àjẹkùn tó kò lò.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.